Káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi.
We are the elementary department of the Apostolic Faith Church, West and Central Africa, Anthony Village, Lagos.
Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá ìjọ Apostolic Faith ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó.
I am Oladokun Adegbeminiyi. The title of our lesson for this Sunday is A Kind Uncle. Before we start this lesson, we have some songs we'll be singing, and the first one is from our Watch and Pray, hymn 9.
Orúkọ mi ni Gbémisọ́lá Ọládòkun. Orin àkọ́kọ́ tí a máa kọ ni
Let the beauty of Jesus be seen in me.
nínú ìwé orin wa nọ́mbà 9, mo fẹ́ kí ẹwà Jésù hàn nínú mi.
Let the beauty of Jesus be seen in me.
Mo fẹ́ kí ẹwà Jésù hàn nínú mi.
All his wonderful passion and purity.
Gbogbo ìwà tútù, ìwà mímọ́ rẹ̀.
Oh, thou Spirit divine, all my nature refine, till the beauty of Jesus is seen in me.
Ẹ̀mí ìyè látọ̀run, jọ̀wọ́ wá tún mi dá. Kí ẹwà Jésù lè máa hàn nínú mi.
The second song before we pray is hymn 61, Do No Sinful Action.
Orin kejì tí a ó tún kọ ká tó gbàdúrà ní orin 161.
We'll sing the verse 1 and 2 sitting down, and the third verse to stand up, to be led in prayer.
Má ṣe hùwà ẹ̀ṣẹ̀. A ó kọ ẹsẹ̀ méjì àkọ́kọ́ ní ìjókòó, a ó sì kọ ẹsẹ̀ kẹta ní ìdìde dúró ká tó gbàdúrà.
Do no sinful action, speak no angry word.
Má ṣe hùwà ẹ̀ṣẹ̀. Má sọ̀rọ̀ bínú.
Ye belong to Jesus, children of the Lord.
Ọmọ Jésù lẹ̀ ń ṣe. Ọmọ Olúwa.
Christ is kind and gentle.
Kristi jẹ́ onínúure
Christ is pure and true.
àtẹni mímọ́.
And his little children must be holy too.
Bẹ́ẹ̀ làwọn ọmọ rẹ̀ yẹ kó jẹ́ mímọ́.
Christ is your own master, is good and true.
Jésù lolúwa yín. Ó ṣe ẹni rere.
And his little children must be holy too.
Kí ẹ̀yin ọmọ rẹ̀ sì máa ṣe rere.
Let us pray.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Our Father and our God, we thank you for this hallowed day, the Sunday which you have set aside for us to learn at your feet.
Ọlọ́run wa àti Olúwa wa, a dúpẹ́ fún ọjọ́ Olúwa tòní, èyí tí ẹ ti yà sọ́tọ̀ fún wa láti wá kọ́ ẹ̀kọ́ lé ẹsẹ̀ yín.
Father, please accept our thanks.
Jésù gba ọpẹ́ wa.
Father, as we go into your lesson, we pray that the heart to receive your word, the heart to be obedient to your word, Father, please give us today.
Bí a ti ń wọnú ẹ̀kọ́ náà lọ, Jésù, a gbàdúrà pé ọkàn láti náà kó lè yé wa. Olúwa jọ̀ọ́ fi fún wa.
At the end of this lesson, we want to pray and rejoice that you would have heard our prayers.
Lẹ́yìn tí ẹ̀kọ́ náà bá parí, a fẹ́ kí inú wa kó dùn pé a ti rí ẹ̀kọ́ kọ́ látọ̀dọ̀ yín torí tí a gbàdúrà ní orúkọ Jésù.
For in Jesus' name we have prayed. Amen. Once again, the title of our lesson is A Kind Uncle.
Àmín. Lẹ́ẹ̀kan sí orí ẹ̀kọ́ wa ní ẹ̀gbọ́n onínúure.
Can we all read it together after two? 1, 2, go.
A fẹ́ kí gbogbo yín sọ bẹ́ẹ̀ ẹ̀yin ọmọdé, ẹ̀gbọ́n onínúure.
A kind uncle. Last week we learned a memory verse for this topic.
Ní ọ̀sẹ̀ tó kọjá, a kọ́ àkọ́sórí fún ẹ̀kọ́ yìí.
I'm going to read it first, then we'll all recite together.
Màá kà á fún yín, gbogbo yín ẹ wá kà á tẹ̀lé mi.
Keep yourself in the love of God.
Ẹ para yín mọ́ nínú ìfẹ́ Olúwa.
Jude 21. Can we all recite together after two?
Júdà ẹsẹ̀ 21.
1, 2.
Ẹ yẹ kí gbogbo wa kà á pọ̀ lẹ́yìn òǹkà méjì.
Keep yourself in the love of God.
Ení, èjì. Ẹ para yín mọ́ nínú ìfẹ́ Ọlọ́run.
Jude 21. We have some texts for today's lesson, and we'll find it in Genesis chapter 1, chapter 13, verses 1 to 8, and chapter 14, verses 13 to 16.
Júdà ẹsẹ̀ 21. Ibi kíkà wa fún ẹ̀kọ́ tòní la rí ní Jẹ́nẹ́sísì orí 13, ẹsẹ̀ 1 sí 8 àti Jẹ́nẹ́sísì orí 14, ẹsẹ̀ 13 sí 16.
Let us open our Bible to Genesis chapter 1, 13.
Ẹ yẹ ká ṣí Bíbélì wa sí Jẹ́nẹ́sísì orí 13,
We are reading from verse 1. And Abraham went up out of Egypt, he and his wife, and all that he had, and Lot with him, into the south.
ẹsẹ̀ 1. Ábúráhámù sì gòkè láti Íjíbítì wá, òun àti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní, àti Lọ́ọ̀tì pẹ̀lú rẹ̀ sí ìhà gúúsù.
Verse 5.
Ẹsẹ̀ 5.
And Lot also, which went with Abraham, had flocks and herds and tents.
Àti Lọ́ọ̀tì pẹ̀lú tí ó bá Ábúráhámù lọ ní agbo ẹran àti ọ̀wọ́ ẹran àti àgọ́.
And the land was not able to bear them, that they might dwell together, for their substances was great, so that they could not dwell together.
Ẹsẹ̀ 6. Ilẹ̀ náà kò sì lè gbà wọ́n, kí wọn kí ó lè gbé pọ̀, nítorí ìní wọn pọ̀, bẹ́ẹ̀ ni wọn kò sì lè gbé pọ̀.
And there was strife between the herdsmen of Abraham's cattle and the herdsmen of Lot's cattle.
Ẹsẹ̀ 7. Bẹ́ẹ̀ ni gbólóhùn asọ̀ sì wà láàárín àwọn darandaran Ábúráhámù àti àwọn darandaran Lọ́ọ̀tì, àti àwọn ará Kénáánì àti àwọn ènìyàn Pẹ́rísì ń gbé ilẹ̀ náà ní ìgbà náà.
And the Canaanites and the Perizzite dwelt there in the land. And Abraham said unto Lot, Let there be no strife, I pray thee, between me and thee, and between my herdsman and thy herdsman, for we be brethren.
Ẹsẹ̀ kẹjọ. Ábúráhámù sì wí fún Lọ́ọ̀tì pé, èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ kí ó wà láàárín tèmi tìrẹ àti láàárín àwọn darandaran mi àti àwọn darandaran rẹ, nítorí pé ará li àwa í ṣe.
Genesis chapter 14, we'll read only verse 14.
A lọ sí Jẹ́nẹ́sísì orí 14, a máa ka ẹsẹ̀ 14 nìkan.
And when Abraham heard that his brother was taken captive, he armed his trained servants born in his own house, 318, and pursued them unto Dan.
Nígbà tí Ábúráhámù gbọ́ pé a di arákùnrin òun ní ìgbèkùn, ó kó àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ tí a ti kọ́ tí a bí ní ilé rẹ̀ jáde, 418 ènìyàn, ó sì lépa wọn dé Dánì.
Let us close our Bible and put it aside.
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká pa Bíbélì wa dé o, kí a sì gbé sí ẹ̀gbẹ́ wa o.
Today, we'll be learning about an uncle.
Lónìí,
Not just an uncle, but a kind uncle.
a fẹ́ kọ́ nípa ẹ̀gbọ́n kan. Kì í kàn ṣe ẹ̀gbọ́n lásán o, ẹ̀gbọ́n onínúure.
You may ask me, who is an uncle? I know some of you have uncles.
Ta ni a máa ń pè ní ẹ̀gbọ́n o?
An uncle is someone's, that's or mom's brother. That is your mom's brother or your dad's brother.
Ẹ̀gbọ́n ni ẹnikẹ́ni tí ó bá ti jù wá lọ o.
And today we are learning about that uncle.
Àwa fẹ́ kọ́ nípa ẹ̀gbọ́n onínúure yẹn o.
In today's lesson, the name of that uncle is Abraham.
Nínú ẹ̀kọ́ wa òní, ẹ̀gbọ́n náà ni Ábúráhámù.
Abraham was somewhere when God called him. You know, there had been sin on earth after the fall of our forefather, Adam and Eve.
Ó wà ní ìlú kan níbi tí Ọlọ́run ti pè é. Lẹ́yìn tí Ádámù àti Éfà tán ti dẹ́ṣẹ̀ nínú ọgbà, ẹ̀ṣẹ̀ ti wá pọ̀ sórí ilẹ̀ ayé.
And God was looking out for someone who would love and obey him. And he saw that in Abraham.
Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí wá ẹni náà tó máa fẹ́ràn òun Ọlọ́run tó sì máa ṣe ìfẹ́ ẹ̀.
And because of that, God called Abraham and told him, leave this land where you are.
Ọlọ́run wá rí Ábúráhámù.
This place is too sinful.
Ọlọ́run wá pè é pé ibi tó wà yìí o, ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù, jáde kúrò láàárín wọn, kó lọ síbì kan tí èmi ò fi hàn ọ́.
Gather everything you have and go to a land I will show you. You know, Abraham did not murmur. Immediately obeyed God.
Ábúráhámù sì gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu ní kánkán.
Children, we need to learn something from this.
Ábúráhámù sì dìde.
When we are told to do anything, maybe mommy calls you, Baby, come here, go and fetch water.
Ẹ̀yin ọmọdé, a rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀ yẹn o. Nígbà tí a bá sọ fún wa pé ó yá lọ ṣe nǹkan fún mi, bóyá ìyá wa pè wá pé gbé mi lọ bomi wá fún mi o.
It is not time for us to start murmuring. I can't go. No, I can't. We should do it immediately.
Kì í ṣe àkókò yẹn ló yẹ ká wá máa sọ fún ìyá wa pé ní iṣẹ́ ilé ìwé mi, mi ò tíì ṣe tán o.
Abraham did it and he was blessed for it.
Rárá o, kò yẹ ká máa ṣàwáwí, ṣe ló yẹ ká lọ ṣiṣẹ́ náà kíákíá.
As Abraham continued in this journey, don't forget, God told Abraham to go with all he had.
Ọlọ́run sọ fún Ábúráhámù pé kó lọ pẹ̀lú ohun gbogbo tí ó ní.
When Abraham was going, he went with some people. We read it in our Bible. You are right.
Àwọn wo ni Ábúráhámù mú dání nígbà tó ń lọ?
Abraham went with his wife and his nephew, Lot, with his servant and all the sheep and money and everything they had.
Ẹ̀yin ọmọdé, ó ti yé yín o. Ó lọ pẹ̀lú aya rẹ̀ àti arákùnrin rẹ̀ Lọ́ọ̀tì àti gbogbo ẹran tí wọ́n ní àti àwọn ìránṣẹ́ wọn.
As they were going, Lot at this time was a grown man. He had his servants, he had his cattle, like Abraham did.
Lọ́ọ̀tì ní àkókò tá à ń wí yìí, ó ti di ọkùnrin àgbàlagbà. Òun náà ní ẹran ọ̀sìn, ó ní àwọn ìránṣẹ́, ó ní àgọ́.
As they were going, they got to a place. The land they got to was too small.
Ilẹ̀ tí wọ́n wá wà náà, ilẹ̀ náà wá kéré fún wọn.
All the grasses that was there was not able to feed Abraham's cattle and Lot's cattle.
Ẹran Ábúráhámù àti ẹran Lọ́ọ̀tì wọn ò ríbi jẹun dáadáa.
And because of this, there was fights between the servants of Abraham and the servants of Lot.
Àwọn ìránṣẹ́ Lọ́ọ̀tì àti àwọn ìránṣẹ́ Ábúráhámù wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbólóhùn asọ̀.
We can see that. You can see on my left, those are Abraham's servants with Abraham's cattle, the sheep.
Ẹ̀yin ọmọdé, a rí àwọn ìránṣẹ́ wọn àti àwọn ẹran wọn báyìí o nínú àwòrán tán náà o.
And on my right, those are Lot's servants with his cattle.
Àwọn ìránṣẹ́ Lọ́ọ̀tì là ń wò yẹn àti àwọn ẹran wọn.
You can see two of those servants, one from Abraham's side and one from Lot's side, talking to each other.
Àwọn tí apá òsì nìyẹn, àwọn tí apá ọ̀tún ni àwọn ìránṣẹ́ Ábúráhámù àti àwọn ẹran Ábúráhámù.
They were fighting about the place where their cattle would graze.
Wọ́n sì bẹ̀rẹ̀ sí í jà sí pápá oko.
When Abraham heard about this, he was not happy.
Nígbà tí Ábúráhámù gbọ́, inú rẹ̀ kò dùn.
You know, Abraham was a child of God. He doesn't like to fight.
Ábúráhámù jẹ́ ènìyàn Ọlọ́run, kò mọ̀ pé kò dára ká máa jà.
So he called his nephew, and they called their servants together, and they settled the fight among the quarrel among them.
Ó wá pe Lọ́ọ̀tì. Wọ́n wá pe àwọn ìránṣẹ́ wọn. Wọ́n wá parí ìjà náà fún wọn.
We can see that. We can see Abraham on my right talking to his servant, and Lot, the younger one.
A lè rí Ábúráhámù ní apá ọ̀tún tí ó bá àwọn ìránṣẹ́ tirẹ̀ sọ̀rọ̀.
You can see that Abraham is much older than Lot.
A sì rí Lọ́ọ̀tì tí ó ń bá àwọn ìránṣẹ́ tirẹ̀ sọ̀rọ̀, tí wọ́n sì ń parí ìjà náà fún wọn.
They were trying to settle the fight among them. The servant was telling them, we are telling them what happened, and they were settling the fight.
Àwọn ìránṣẹ́ wọn ń sọ fún wọn ohun tí ó ṣẹlẹ̀.
After they are done settling the fight, Abraham called Lot.
Nígbà tí wọ́n sì ti parí gbólóhùn asọ̀ náà fún wọn, Ábúráhámù wá pe Lọ́ọ̀tì pé arákùnrin ni wá, kò yẹ ká máa ní gbólóhùn asọ̀ síra wa.
And you see, he told them, we are brothers. We don't need to be fighting. See, we have a whole lot of space before us.
Ilẹ̀ ló pọ̀ rèé níwájú wa.
Lot, choose a side.
Ìwọ yan ibi tí ìwọ fẹ́.
Whichever side you choose, you take the side, I will take the other side.
Bí ìwọ bá yà sí apá ọ̀tún, èmi á yà sí apá òsì.
If you go to the right, I will go to the left.
Tí ìwọ bá sì lọ sí apá òsì, èmi á lọ sí apá ọ̀tún.
You know, children, there are some things we need to learn from here.
Ẹ̀yin ọmọdé, a rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀ yẹn o.
When maybe you are playing with your friend, you are in the toy room in school, and there are toys, but the toys are not enough.
Bóyá ò ń bọ̀rẹ́ ẹ ṣeré, ẹ ti ní àwọn ohun tẹ fi ń ṣeré.
It is not time to start fighting.
We can share. Instead of fighting, we should call ourselves, okay, we have two toys here.
Bóyá ohun ìṣeré yẹn kò pọ̀ tó, ẹ̀yin ọmọdé kò yẹ kẹ́ ẹ jà o.
You play with it. After a while, I will play with it.
Ṣe ló yẹ kẹ́ pín ohun ìṣeré eléyìí, wọ́n fi ṣeré díẹ̀, tó bá yá èmi náà máa tún fi ṣeré díẹ̀.
That was what Abraham did because he wanted peace between himself and his brother.
Nítorí pé Ábúráhámù fẹ́ kí àlàáfíà kí ó wà láàárín òun àti arákùnrin òun.
And when Abraham told Lot to choose, who do you think should have chosen first?
Ẹ̀yin ọmọdé, ta lẹ rò pé ó yẹ kó kọ́kọ́ yàn?
Thank you, Abraham. Why? Why? Thank you, that girl, because he was the eldest.
Ábúráhámù ló yẹ kó kọ́kọ́ yàn nítorí pé òun ló dàgbà jù.
Lot did not allow Abraham to choose first. He looked around.
Lọ́ọ̀tì kò jẹ́ kí Ábúráhámù kó kọ́kọ́ yàn.
He saw the place that was so beautiful with much of grass and water.
Ó wá wo gbogbo àyíká, ó wọ̀tún, ó wòsì. Ó wá rí ibi tí koríko púpọ̀ wà, tí omi wà.
And the other side, small grasses. Lot decided to choose the well-watered place.
Lọ́ọ̀tì wá yan ibi tí koríko púpọ̀ àtomi wà, ó yàn án fún ara rẹ̀.
What do we call that? Selfishness and greed. Children, it's not good for us to be selfish.
Ànìkànjọpọ́n nìyẹn o, kò dáa ká máa ṣe bẹ́ẹ̀.
Whenever we have an opportunity to choose, let's allow others to choose first.
Ojú kòkòrò sì ni pẹ̀lú.
And God will bless us because God knows that we have good intention, good heart.
Ẹ̀yin ọmọdé, a gbọ́dọ̀ máa jẹ́ kí ẹlòmíràn kó yàn ṣáájú wa kí àwa kí ó tó yàn.
He will bless us for doing that. Lot did not know that danger was waiting for him there.
Inú Ọlọ́run sì máa dùn fún wa sí wa, ó sì máa bùkún fún wa pé a ṣe bẹ́ẹ̀.
When he got there, some robbers came to take everything that Lot had, including Lot himself, the animals, his money, his wife.
Ibi tí Lọ́ọ̀tì wá yàn, àwọn olè wá, àwọn ọ̀tá wá, wọ́n wá kó gbogbo ẹrù ẹ̀ lọ.
They took everything. When Abraham had this, what do you think he should have done?
Wọ́n kó gbogbo ẹrù ẹ̀, wọ́n pé Lọ́ọ̀tì pàápàá àtìyàwó àtàwọn ọmọ ẹ̀, wọ́n kó gbogbo wọn lọ.
He would have said, good for you. You took the best place. You left the place that was not good for me.
Nígbà tí Ábúráhámù gbọ́, kò sọ pé ẹ̀hẹ́n, ṣé kò tán nídìí ẹ̀ báyìí, ṣe bó yan ibi tó dára ni.
Abraham did not do that. Abraham took all he had, his servants, well-trained servants, and ran after the thieves.
Ábúráhámù kò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ábúráhámù kó gbogbo àwọn ìránṣẹ́ ilé ẹ̀ tí wọ́n lè jagun.
God helped him because he loved God. God helped him to get hold of the thieves and got back everything they have taken from Lot.
Ó kó gbogbo wọn, ó sì lé ogun náà lọ. Ó sì rí àwọn olè náà, ó rí wọn mú. Ó sì gba Lọ́ọ̀tì padà àti aya ẹ̀ àti àwọn ọmọ ẹ̀ àti ohun gbogbo tí wọ́n ní.
And when they got there, he captured them and God helped him.
Ọlọ́run ran Ábúráhámù lọ́wọ́.
That is our lesson. But before we move on, there are some learning curves in this lesson.
Ẹ̀yin ọmọdé, bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn. Àwọn ohun tá a rí kọ́ nínú ẹ̀kọ́ náà ni pé a gbọ́dọ̀ máa gbọ́ràn.
The first one is obedience. When God called Abraham, Abraham did not think about it twice.
Nígbà tí Ọlọ́run pe Ábúráhámù, Ábúráhámù dìde, ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu.
He obeyed God and he was blessed for it. If we are called maybe by our parents, our teachers, even at church or in school to do something, we shouldn't grumble.
Ọlọ́run sì bùkún fún un. Àwọn olùkọ́ wa, àwọn òbí wa,
We should obey and we'll be rewarded for it.
wọ́n máa rán wa níṣẹ́, a ò gbọ́dọ̀ kùn, a gbọ́dọ̀ jíṣẹ́ náà kọ̀ọ̀kan.
The second one is that we should not be selfish, because selfishness has its reward.
A ò gbọ́dọ̀ jẹ́ olójú kòkòrò àti anìkànjọpọ́n.
Lot was selfish and he got punished by some thieves coming to take over all he had.
Lọ́ọ̀tì ṣe ojú kòkòrò àti anìkànjọpọ́n. Nítorí náà ni àwọn olè fi wá kó gbogbo ẹrù ẹ̀ lọ.
And the third one is that we should be kind.
Ẹ̀kọ́ kẹta ni pé a gbọ́dọ̀ jẹ́ onínúure.
Abraham did not say because Lot was wrong and selfish, he should not help him.
A gbọ́dọ̀ máa ṣe rere sí àwọn tí ó yí wa ká.
Abraham was kind. He helped his brother when he was in trouble.
Lọ́ọ̀tì ó jẹ́ ẹni tí kò ṣe ojú rere, ṣùgbọ́n Ábúráhámù ó jẹ́ onínúure, ó sì fi ìwà rere hàn sí Lọ́ọ̀tì.
And the only thing that can help us to do that is when we have the love of God in our hearts. And I believe that this morning we are going to pray that God should come into our hearts so that we have that kindness in our life like Abraham did.
Nígbà tá a bá ti ní ìfẹ́ Ọlọ́run nínú ọkàn wa ni a tó lè ṣe bẹ́ẹ̀. Lónìí yìí a máa gbàdúrà pé kí Jésù kó wá sínú ọkàn wa kí a lè máa ṣe inú rere sí àwọn ènìyàn bí Ábúráhámù ti ṣe.
That whatever anybody might do to us, we will be kind to them. That is our lesson.
Bí ẹ̀kọ́ wa ti rí nìyẹn o.
We have a song attached to this lesson, and it's Love Him Who Is Thy Neighbor.
A ní orin tí ó bá ẹ̀kọ́ wa mu.
Love him who is thy neighbor.
Fẹ́ ẹnìkejì rẹ.
It is the Lord's command.
Fẹ́ ẹnìkejì rẹ, àṣẹ Olúwa ni.
He made himself an example by the way he loved us.
Ó ṣàfara rẹ̀ ṣàpẹẹrẹ ní fífẹ́ tó fẹ́ wa.
Our lesson for next week is the woman who disobeyed God.
Ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ni obìnrin tí ó ṣàìgbọràn sí Ọlọ́run.
We'll find our Bible text taken from Genesis chapter 19, verses 1 to 29.
Ibi kíkà wa fún ẹ̀kọ́ náà la máa rí nínú Jẹ́nẹ́sísì orí 19 ẹsẹ̀ 1 sí 29.
The memory verse for that lesson is, Love not the world, neither the things that are in the world.
Àkọ́sórí ẹ̀kọ́ náà ni ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé.
1 John chapter 2, verse 15.
Jòhánù 1 orí 2 ẹsẹ̀ 15.
Thanks for watching. Please join us next Sunday at 8:30 a.m.
A dúpẹ́ fún àsìkò yín.
for another Sunday school.
Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn.
God bless you. Children, it is time for us to pray.
Kí Olúwa kí ó bùkún fún yín.
Let us pray.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Our Father, we thank you for this wonderful lesson.
Ọlọ́run wa, a dúpẹ́ fún àkókò yìí.
Accept our thanks.
A dúpẹ́ fún ẹ̀kọ́ tẹ́ kọ́ wa.
We thank you because you have let us know and learn that when we are kind and we love others, you also will reward us.
Jésù gba ọpẹ́ wa. A dúpẹ́ fún gbogbo ìta tí kọ́. Jésù jọ̀ọ́ wá kọ ẹ̀kọ́ náà sí ọkàn wa.
Father, please come and help us today.
Wá ràn wá lọ́wọ́.
As we are kneeling to pray, Father, we pray that that salvation that helps children to love others, that you will give us today.
Bí a ti ń lọ sórí eékún wa láti gbàdúrà, Jésù jọ̀ọ́ wá gbọ́kàn wa là.
Thank you for hearing us.
Wá gbọ́kàn wa là, wá ṣàánú fún wa.
For in Jesus' name we have prayed.
A dúpẹ́ pé ẹ ti gbọ́ nítorí tí a béèrè ní orúkọ Jésù.
Amen.
Àmín.